Ǹjẹ́ ẹ ti gbọ́ nǹkan tí bàbá Tibetan sọ nípa àwọn olóṣèlú Nàìjíríà? Wọ́n sọ tuntun nípa Governor Ìbíkúnlé Amósùn, former governor Ogun State. Kí ni wọ́n sọ nípa Bọ̀dé George àtọ̀rọ̀ owó? Kí ni wọ́n sọ nípa Tinubu àtàtìkù? Ẹ wo, ọ̀rọ̀ ń bẹnu fọ́nrán yìí o. Bàbá yìí sọ kinní kan, ní ẹni tí ò bá ti ṣiṣẹ́, ó ṣeé ṣe kó jalè. Ẹ wo, ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ ń bẹ o. Kí ló fa ọ̀rọ̀ yìí gangan? Kí ló mú wá? Kí ni wọ́n rí tí wọ́n fi wàrò ọwọ́ lórí ọ̀rọ̀ yìí? Nítorí ohun tó lágbára ni. Àfi kẹ́ ẹ wo fọ́nrán yìí, kẹ́ ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́, kẹ́ ẹ gbọ́ àwọn àṣírí tí wọ́n tú nípa àwọn olóṣèlú kọ̀ọ̀kan ní Nàìjíríà. Kì í ṣe ní kì í ṣàná náà ni bàbá yìí ti máa ń sọ oríṣiríṣi, tó jẹ́ pé wọ́n fi kan bọ̀kan nínú pé ká sọ ohun tí wọ́n mọ̀ nípa ohun tó lọ, bó tiẹ̀ jẹ́ pé àwọn míì nínú àwọn tó wà lórí ayélujára, wọ́n máa ń disagree pẹ̀lú wọn, ṣùgbọ́n àwọn kan gbàgbọ́ pé bó ṣe rí náà náà ni wọ́n ṣe ń sọ, pàápàá lórí ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lákòókò yìí. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ rèé o, ọ̀rọ̀ lórí gbogbo ohun tó wọ́n, ọ̀wọ́n gógó nǹkan, ohun tó fa gbogbo ọ̀wọ́n gógó yìí àti gbogbo bí ọ̀rọ̀ ìṣúná orílẹ̀-èdè ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo ẹ̀ náà ni bàbá yìí tò sínú fọ́nrán. Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ lẹ́nu wòlíì Marcus Tibetan.
Ẹni tí ò bá ti ṣiṣẹ́ máa jalè. Gbogbo Nàìjíríà ti dolè, dórí Tinubu, dórí Àtíkù, dórí Ọbásanjọ́, dórí Ambode, dórí Bọ̀dé George. Bọ̀dé George jalè l'Ondo State, ó fi J5, ó fi kówó wa wá sẹ́kọ̀ọ́, ó wá ṣe irunmú bíi irunmú ológbò tó fẹ́ jẹ nǹkan nínú odò. Hallelujah. Amosun ṣe senator, kò tẹ́ lọ́rùn, ó fẹ́ di governor. Nígbà tó jí owó títí títí títí, ó bá yí àwọn Abẹ́òkúta jẹ́. Ó wá kọ́ bíríìjì fún wọn, ó wá ṣe náà lé lórí. Tí o bá ti jí láàárọ̀ lábẹ́òkúta, wàá kàn pé ọ̀kadà, wọ́n á gbé ẹ káàkiri lórí bíríìjì, wọ́n á gbé ẹ káàkiri lórí bíríìjì, wàá kàn sọ̀kalẹ̀ sí, wàá sọ̀kalẹ̀ sí àrò pẹ̀tọ́ iléeṣẹ́ ní kọ̀tínú. Hallelujah. Amósùn jí owó títí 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 tí ó tún kọ́lé bí ọ̀kẹ́rẹ́, bí òkété, ó ló kọ́ underground. The only man in Abẹ́òkúta tó kọ́ underground building. But maintenance after 20 years to come. By 20 years to come, Amosun will not be alive again. The armed robber died as a wretched person. Ó ṣe wáyé ni. Àwọn apagun ti lọ, àwọn kan ti pa wọ́n, àwọn Bọ̀dé George, àwọn tó Gbẹ́ngà Daniel, wọ́n ti rẹ́yìn wọn. Èèyàn kan náà ló máa rẹ́yìn Gbẹ́ngà Daniel. Hallelujah. They are all greedy because they are jobless. They are idle. Devil find work for an idle hand. Idle hand. Hallelujah. Ọlọ́lá, látọjọ́ tó ti dáyé, jọba bínú. Ta lórí tó ṣiṣẹ́ bí èmi? Ẹ́ kò lè sí, kò lè sí. Mo máa ń ṣiṣẹ́ débi tí màá ti róúnjẹ, mi ò ní lè pè mí. Tó bá bèrè láwọn tó gbé lọ́dọ̀ mi, orí bẹ́ẹ̀dì ni mo ti máa ń jẹun alẹ́. Wọ́n á lé mi, àwọn máa ń rí ìrẹ́jẹ yìí. Kò pọ́sibù sẹ́, iṣẹ́ ṣiṣẹ́ kù. Màá tún jí ní 3, màá tún bọ́ sí ní ìwé màmá kà. Bọ́dìgbà ilẹ̀ yìí sùn tí àjẹwà bọ́ pátá di tẹ́ ẹ̀ mọ́. Ó lóun dẹ̀ wọ́n pátá sùn láàárọ̀, bọ̀tì Ọlọ́run á bá wọn wá jáde. Tí wọ́n bá dé church, wọ́n á ṣìnà sí. Wọ́n bọ́ pátá, àwọn bọ́ búra ẹ̀. Òun náà ló tún pè lọ́wọ́ àwọn èèyàn pé, "How was your night?" Ìwọ tó. Hallelujah. Ta ló níṣẹ́ láàrin wa tó lọ́wọ́ sókè? Àwọn tó bá rówó jí ní chọ́ọ̀chì, wọ́n máa ta pẹ̀fọ́. Àmàríà, Góyà, tùràrí, ẹ̀kíní, ẹbí ẹ̀wọ̀ ló ta kíní wọ̀nyí. Ilé ìtọ́ fi sọpẹ́ àti ilé ìtọ́ kọ fún wọn.
Ó yàtọ̀ sí bàbá Tibetan. Nǹkan ò cheap rí lọ́dọ̀ bàbá Tibetan, jẹ́ ló máa ń lọ sókè títí bàbá Tibetan máa fi rí kú tiẹ̀ yìí nídìí nǹkan wọn. Owó ẹ̀ tó bá dẹ̀kú náà, wọ́n kàn bá jẹ wọn fi ra pósí tó wọ́n. Ṣé rí èèyàn burú ṣá? Tó bá gbé àmọ́ ọ̀kan tó máa gbẹ̀yìn wa, kò yẹ ká ṣe bí. Tó bá gbé àmọ́ ọ̀kan tó máa gbẹ̀yìn wa, kò yẹ kéèyàn ṣe bí. Òun ló kú sí. Ó tá aago 4 tó ń fẹ́ sí, òjò bẹ̀rẹ̀. Òjò ló bẹ̀rẹ̀ láti aago 2, ó rọ̀ di aago 2 òru. Tí wọ́n tún lè sí? Ṣé wọ́n tún lè sí wèrè? Ó lè bọ́ ọmọ ọlọ́mọ sùnkú. Àìmọye àwọn tó ṣẹ́yún fún wọn wá dúró de lọ́jọ́ kú. Gbogbo nǹkan tó ń gbé lánàá, yẹ̀pẹ̀ tí wọ́n padà. Wọ́n tún fẹ́ lọ gbé mi, omi tún jáde láti bẹ̀. Kí ni Jésù sọ fún wa tẹ́lẹ̀? Ó ní ìgbẹ̀yìn lójú. When you look at the book of John 21, from verse 1 to 10, wọ́n ní lẹ́yìn tí Jésù kú, gbogbo àwọn ọmọ yìí Jésù ló wà jobless. Gbogbo àwọn ọmọ yìí Jésù tẹ̀ mọ́ra jọ pé a ti jẹ́ Olúwa, they are jobless. Jesus Christ practiced joblessness, idleness. Look at the very one that was a lawyer. Acts of the Apostles 8 and 9. He was taking the paper to Damascus. He was struck on the way. Jesus Christ made him a jobless person. He has no profession again. Wọ́n ní ọgbẹ́ ẹ̀kẹta tí Jésù ti ń fara wá ọmọ ẹ̀yìn ẹ̀. Bẹ́ẹ̀ni, ọmọ ẹ̀yìn tí Jésù fẹ́ràn, olóòṣè wá dàmọ̀. Olórí ọmọ ẹ̀yìn Jésù ti bọ́ sódò. Ó ti ń pẹja, ti bọ́ra alẹ́ òkú bàjẹ́.
Jésù wí fún wọn pé, ẹ mú nínú ẹja tí ẹ pa.
Ẹ̀yin wèrè, ẹ̀yin ọmọ àlè, ẹ ti sọ anointing nù, ẹ ti sọ calling nù, nítorí pé mo ti kú. Wọ́n ti bọ́ calling ọ̀run, wọ́n ti bọ́ collar dànù, wọ́n ti bọ́ collar dànù. Wọ́n ti ń ṣe deliverance láì wọṣọ fóbìnrin ní Mountain of Fire, ní gbogbo àwọn chọ́ọ̀chì kéékèèké wọ̀nyí. A máa ti wọ́n bá àwọn obìnrin nídìí, wọ́n ṣe deliverance. Joblessness náà ni idleness, joblessness. Ẹni tó bá ní 100,000, ó fẹ́ suppress àwọn ọmọ kéékèèké, ara rice fún ara ẹyin fún wọn, á fà wọn wọlé, ara èfún wọn. Joblessness ni. Téèyàn bá ti ń ronú ibi, kò níṣẹ́. Ọkàn ẹ̀ free, ọkàn ẹ̀ ṣe kí ni? Ó free.
Nítorí náà, Símónì Pétérù gòkè, ó sì fa àwọ̀n náà wálẹ̀, ó kún fún ẹja ńlá, ó jẹ́ 153. Bí wọ́n sì ti pọ̀ tó ní, àwọ̀n náà kò ya. Jésù wí fún wọn pé, ẹ wá jẹun òwúrọ̀. Kò sì sí ẹnikẹ́ni nínú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tí ó jẹ́ bi í pé, ta ni ìwọ ń ṣe? Nítorí tí wọ́n mọ̀ pé Olúwa.
Òun náà ló ṣẹlẹ̀ ọlọ́lá. Ẹni tó fọwọ́ ta lọ́rọ̀ ọ̀mọ̀ bóyá owó eégún, bóyá owó tó ṣẹ́ṣọ́, bóyá owó olè, bóyá owó tó jí lálá ń gbá. Ẹṣẹ́ kan sà, ẹṣẹ́ kan sà, ẹṣẹ́ kan sà. Ó ní wọn ò béèrè. Ẹni tó ní ká wá jẹun yìí, níbo ló ti wá? Hallelujah, hallelujah. Jọ jẹ́ wọ́n jọ ń jẹ náà lọ́wọ́ jẹ́ wọ́n bọ́ sí díẹ̀. Ẹ̀hẹ́.
Jésù wá sì mú àkàrà, ó sì fi fún wọn, gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì ni ẹja. Èyí ni ní ìgbà kẹta nísinsìnyí tí Jésù fara hàn àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ lẹ́yìn ìgbà tí ó jíǹde kúrò nínú òkú. Ǹjẹ́ lẹ́yìn ìgbà tí wọ́n jẹun òwúrọ̀ tán, Jésù wí fún Símónì Pétérù pé, Símónì, ọmọ Jónà, ìwọ fẹ́ mi ju àwọn wọ̀nyí lọ bí? Ó sì wí fún wọn pé, bẹ́ẹ̀ ni Olúwa, ìwọ mọ̀ pé mo fẹ́ràn rẹ. Ó wí fún wọn.
Hallelujah. Ṣé ẹni tó fẹ́ràn Jésù ni ò bá Jésù jẹgba? Kí ni Pétérù ṣe lọ́jọ́ tó ń lu Jésù lọ́wọ́? Ó sẹ́ Jésù. Kí ló ṣe? Ó lóun ò mọ̀ rí. For a jobless brain. For a jobless one, jobless brain. Ẹni.
Tó bá wà jobless in mind kò ní lè protect ọ̀gá ẹ̀. Ayẹmu ó máa rà aládàá, gbogbo ẹ̀ ló máa ń dájẹ́, gbogbo ẹ̀ ló máa ń dájẹ́. Ah, kí ló ń dájẹ́? Kí ìwọ náà lọ dá tiẹ̀ jẹ. Ìwọ náà wá bì kan lọ kó lọ dá tiẹ̀ jẹ. Hallelujah. Hallelujah. Ó dàbí ọmọ ìjọ kan tí mo ń bá wáṣẹ́ lérí. Kọ́lọ̀ jẹ́ kán fún níṣẹ́ yẹn lọ́la. Kí yẹn tó kúrò ká tó mọ ìsọ̀lì tó máa tó mú jọ. Mo ń bá wáṣẹ́ kan lọ́wọ́. Mi ò tí ì sọ fún bọ̀dù, máa ń sọ fún lítà pé mo ti bá ẹ ríṣẹ́. Máa tún pè yín láàrin oṣù 6 tó ti tẹ́ o. Because àwọn ìwà wọ̀nyí tó bá tún lọ wù ú bẹ̀. Ṣèbẹ́ nìkan la bá wáṣẹ́ àgíríkì ibi tó ṣiṣẹ́ níbi kan as manager kò tójú ẹ̀ lọ. Nígbà tó máa fi kúrò ń bẹ̀, ẹni tó ní iṣẹ́ ọ̀tọ̀, ó fẹ́ ẹni tó ní iṣẹ́ tó ń bọ̀ nílé, ó fẹ́ ẹni tó ní iṣẹ́ tó ní síbẹ̀, ó gbé kọ́kọ́rọ́ lọ gbé lẹ́nu ní lọ́wọ́. Nígbà tó débẹ̀, wọ́n ra solar tó fi charge fóònù fún ẹ, wọ́n ra solar fan fún ẹ, wọ́n ṣe gbogbo everything fún ẹ. Lẹ́wọ̀n yẹ kó mọ̀ pé ó yẹ kí n máa kẹ́ ẹ̀ yìí lọ lọ́jọ́ alẹ́ mi kan yìí. Ó ti dàbẹ̀rú. Ó padà wá ló fi ó fi fáànù yẹn lẹ̀, kò mọye tó ń ra lẹ̀, kò mọye kan tó ń gbìn síbẹ̀, kò mọye kan tó fi ṣe fẹ́ǹsì, kò mọ bí gbogbo ẹ̀ ṣe rí. Ìyẹn ni kó máa lọ. Tó bá tún bá pàdé ní chọ́ọ̀chì yìí ní December, á ní wọ́n ràn yàn lọ́wọ́ bí. Ṣé èmi lè rẹ̀ dàbí sọ fún ẹ? Hallelujah. Ṣèbí bọ́n ṣe ràn yàn lọ́wọ́ náà ràn Ebenezer lọ́wọ́. Ṣé wọ́n ti pè mí pé Ebenezer ṣe ẹ̀wọ̀n lọ́jọ́ kan rí? Kì í ṣe bí ló ti lọ. Kì í ṣe bí láti fi jẹ́lẹ̀ lọ́wọ́. Then Andrew tó wá látọ̀yọ́ tó ní kí lọ mú yàn wá ní fẹ́dí ní UBA, ẹni tó fẹ́ ṣiṣẹ́, ó ní mi ò lọ́mọ sí Nàìjíríà, ó wá mu torí pé ó ń kọṣẹ́. Nígbà tó máa pọ́dún kẹta, ó jówó ní UBA, ó gba sẹ́ẹ̀lì lọ́lé. Nígbà tí mo tún mọ́ sì fi lọ sọ́dọ̀ Ọbásanjọ́, tí Ọbásanjọ́ ní oore tí mo ṣe fóun yìí pọ̀, kí mẹ́nìkan wá kó àmà ṣiṣẹ́. Nígbà tá a máa tún mu débẹ̀, tó bá gbóye tó jí, mo káwọ́ mórí ẹni tí mo mú lọ. Ọbásanjọ́ ní kó má tì mọ́lé, kó fílẹ̀ kó máa lọ lórí Marcus. Òun àti bàbá yìí tó wá lọ fowó yẹn kọ́ lè bẹ̀ náà pé bọ̀ wọn ò mọ ẹni tó ń bá tiẹ̀ jẹ́ o. Gbogbo nǹkan wọ̀nyí tó bá wáṣẹ́ fún jobless person, ṣé o ti wọ máìdí ẹ̀? Torí nǹkan tó fẹ́ lọ ṣe níbẹ̀ máa pa ẹ́ lára.
Kò jẹ́ bó ti jẹ́ ọ̀rọ̀ rèé o, òun lẹ ti gbọ́ yìí o, ẹ̀yin èèyàn wa, ẹ̀ lórí gbogbo èyí tó ń lọ nípa oríṣiríṣi àrà táwọn èèyàn ń dá, táwọn òjèlú, àwọn òṣèlú ẹ̀ tí wọ́n ń ṣe, gbogbo àrà tí wọ́n ń dá lórílẹ̀‐èdè Nàìjíríà, bó ṣe ń affect àwọn mẹ̀kúnnù. Ẹ̀yin èèyàn wa, kí lè ròyìn lórí gbogbo èyí tí bàbá yìí sọ? Ẹ̀ wọ́n ní a lè rìn kórí má mì. Ẹ̀ lóòótọ́, ẹ̀ kò sẹ́ni tó mọ̀ ọ́ tán, kò sẹ́ni tó mọ̀ ọ́ ṣe tán. Ẹ̀ àwọn olórí náà tá à ń sọ yìí, èèyàn ni wọ́n, ṣùgbọ́n ẹ̀ lábẹ́ bó ṣe lè wù kó rí, bàbá yìí ti sọ ìdí ẹ̀ tó ṣe yẹ kí gbogbo èèyàn kan máa rántí ọjọ́ ọjọ́ kan tó jẹ́ wípé gbogbo nǹkan tí wọ́n ti kó sọ́wọ́, tán kó dání, tán kó pamọ́, tán kó síbì kan, tán fi kọ́lé, tán fi ṣe oríṣiríṣi ẹ̀ tí wọ́n ní lè kó lọ. Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin èèyàn, ẹ dá sí i. Kí lè ròyìn? Ẹ drop comment and remember to like, share and follow us. Thanks for watching. Á lọ fún ìpolówó ọjà, ẹ pè WhatsApp number page yìí.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 25.
475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.